Ẹ̀yin èèyàn, ṣé ẹ ṣì rántí màmá adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn màmá Adépèlé Òjó, tó gbé ìdájọ́ kalẹ̀ lórí Dr. Rahmon Adédọ̀yìn, ẹni tí wọ́n ní ó mọ̀ nípa ikú tó pa Timothy? Ṣé ẹ gbàgbé? Bẹ́ẹ̀ bá gbàgbé, màá rán yín létí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé ogun kan dìde sí ìyá yẹn nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ní wọ́n ti yọ̀yá o, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ní wọ́n ti yọ̀yá yẹn, ṣùgbọ́n tí wọ́n ní wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ogun yẹn dìde ńgbà yẹn wípé ìyá yẹn ó lọ ni, tí wọ́n sáré yan adájọ́ míì, adájọ́ àgbà míì lọ́sùn. NJC ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá yẹn. Ẹ̀yìn yẹn súnmọ́ bíi ṣẹ́rí integrity láyé yìí ó lágbára o. NJC wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ ìyá yẹn, ṣùgbọ́n gbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀, kí ni wọ́n bá jáde ńbẹ̀? Kí ni NJC sọ lórí màmá Adépèlé Òjó tó gbé ìdájọ́ Adédoyin tó gbé kalẹ̀? Bẹ́ẹ̀ bá sì gbàgbé, kò pẹ́ náà tí wọ́n dájọ́ Adédoyin gbà yẹn tí wàhálà yìí dìde o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn súnmọ́ bíi lónìí, mo tún gbé tuntun wá lórí ọ̀rọ̀ ìyá yẹn. NJC sọ̀rọ̀ kan tó dáa nípa ìyá yẹn. Ìyẹn nǹkan àkọ́kọ́ tá a gbé yẹ̀wò nìyẹn. Ẹ̀yin ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣí ẹ̀ fọ́nrán yìí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ẹ wò mí nǹkan tí ẹ mọ̀, ẹ gbọ́, ṣé Hisbah náà ń bẹ ní Katsina State ni? Ẹ wá wò wọ́n o, wọ́n ti dá Hisbah ń Katsina, wọ́n ti dá àwọn ẹni ẹlẹ́ni ń gbèsè o. Ẹ wá wo gbogbo drinks tí wọ́n ń tà, gbogbo àwọn wáìnì, bíà tí wọ́n ń tà, wọ́n mọ̀ lọ fọ́ ni worth of millions of naira. Bọ́ ṣẹ́rí àgàbàgebè pọ̀ Nàìjíríà yìí o. Èmi làwọn ìpínlẹ̀ òkè ọya yìí tí wọ́n sọ pé àwọn ò mọtí lọ́dọ̀ àwọn, àwọn ò ń ṣológógóró, àwọn ò mọtí, wọ́n mọ̀ ń gba VAT, owó orí ọtí. Ṣe rí pé nǹkan ga ń lu yìí? Wọ́n ń gba VAT orí ọtí. Màá fi fọ́nrán yẹn hàn yín. Àwọn nǹkan méjì tí mo fẹ́ ká gbé yẹ̀wò lénìí nìyẹn. Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ìkànnì Àràbà, ibi tí a ti ń fún yín ní àwọn update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń lọ láwọn ìlú wa. Bákan náà, mo gbóṣùbà káre fún gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà. Èní ni ayẹyẹ ọjọ́ ìrántí àwọn ọmọ ológun tó sùn lójú ìjà. Lágbára Ọlọ́run, làálàá ẹ̀yin ọmọ ogun tó ti sùn lójú ìjà kò ní já sásán o lórí orílẹ̀-èdè Nàìjíríà. Now, ẹ já bọ́ọ̀lù agbami ètò. Ṣe rí ètò yìí, ẹ̀yin èèyàn máa bá ń pín gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá, torí ìyá adájọ́ Ọ̀ṣun yìí, obìnrin takuntakun, ìyá dáadáa tí kò gbẹ́bí fáláre òun nìyá yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ síwájú gbà tí mo bẹ̀rẹ̀ ètò pé màmá yìí dojúkọ àwọn ìpèníjà kan lásìkò ìgbà kan sọ́dún tó kọjá kọ́ nìyẹn, àbí bí ọdún bíi 2 sẹ́yìn. Ó máa ti tó bí ọdún bíi 2 báyìí, nígbà tí màmá yẹn tí ó jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lórí Adédoyin tó pa Timothy, because wọ́n ní kí wọ́n lọ hang Adédoyin, wọ́n kàn tiẹ̀ lọ sápìlì, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn náà wọ́n tún jẹ̀bi bọ̀ lápìlì ni. Ogun tó wá dìde sí ìyá yẹn ńgbà yẹn, ẹ rí i pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n announce gbà yẹn pé àwọn ti yọ̀yá yẹn. Ó wà ní public domain yẹn, yín náà Google ẹ̀ rí ń bẹ̀, kò sí rọ́nù tá à ń sọ. Wọ́n sáré yẹn ẹlòmíì ní acting capacity pé kẹ́niyẹn kó máa act gẹ́gẹ́ bí chief justice nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n ẹni tí wọ́n yàn ìyẹn yà sọ̀rọ̀, ó lóun ò ṣe o. Ìdí tí ò sì fi ṣe ni wípé ó ní àwọn NJC nìkan ló láṣẹ láti interfere sórí anything that has to do with ọ̀rọ̀ àwọn adájọ́, kò sádájọ́. Ẹnìyẹn bá lóun ò ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n kọ̀wé ẹ̀sùn lórí màmá yẹn, ìyẹn ìyá Adépèlé Òjó. Àwọn ìwé ẹ̀sùn tó kọ lórí wọn ni wípé wọ́n ní wọ́n sowó báṣubàṣu, wọ́n ní wọ́n ṣìpòlò, wọ́n ṣàka gbogbo àwọn ẹ̀sùn yẹn lóríṣiríṣi. Ìgbà yẹn, bàbá chief judge Nàìjíríà, ìyẹn Olúkáyọ̀dé Ariwoọlá, àwọn ni wọ́n jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà yẹn. Ṣùgbọ́n ńgbà yẹn, wọ́n ṣáà tó ọ̀rọ̀ yẹn pé kí wọ́n ní sùúrù lórí ọ̀rọ̀ yẹn kí wọ́n fi yanjú. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, NJC gbé àwọn ìgbìmọ̀ mẹ́ta kan kalẹ̀ wípé kí wọ́n kàn tiẹ̀ lọ ṣèwádìí ìyá yẹn, gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n kọ̀wé ẹ̀sùn jẹranjẹran. Bákan náà, ẹni tó jẹ́ speaker House of Assembly ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà kọ̀wé ẹ̀sùn oríṣiríṣi. Wọ́n kó ẹ̀sùn yẹn jọ. Ṣùgbọ́n lónìí olónìí yìí, NJC wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ màmá yìí o. Ẹ máa gbọ́ o, àwọn petition tí wọ́n kọ́kọ́ kọ rèé o. The petition was submitted by.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Eludire Kunle, a staff member of the Osun State Customary Court of Appeal and chairman of the state chapter of the Judiciary Staff Union of Nigeria, ìyẹn JUSUN, pẹ̀lú àwọn èèyàn mẹ́ta míì, alongside three others. Additional complaints came from the Speaker of Osun State House of Assembly, Adewale Egbediran, Temitope Fashina, and a joint petition by the Osun State Attorney General Oluwole Bada with four alleged members of the State Judiciary Commission. Now, ẹ wá máa gbọ́ o, wọ́n wá ka àwọn ẹ̀sùn yẹn. Wọ́n ní ìyá yìí, àwọn òṣìṣẹ́ kan, ó lé wọn dànù bí ó ṣe yẹ kó lé wọn dànù, owó àwọn kan ó ná jẹ. Wọ́n ní àwọn ó lójú àwọn èèyàn tí ń fún nígbéga. Ṣùgbọ́n kí n má wulẹ̀ rojọ́ pọ̀, Màmá Adépèlé Òjó, lẹ́ẹ̀kan sí NJC, ẹ̀ka tó ń rí sí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tún dá ìyá yìí láre. Àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé dìde wípé kí wọ́n lọ ṣe investigation, kí wọ́n wádìí ìyá yìí pé ṣé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn ìyá yìí, ṣé tòótọ́ ni àbí tòótọ́ kọ́? Ohun tí wọ́n gbé jáde ni wípé wọ́n ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn ìyá, wọ́n ní ìyá ò náwó nàkúnà o, ìyá ò sí agbára lo, ìyá ò promote àwọn èèyàn kan pé kó mọ̀ select wọn pé ìwọ ni wọ́n ó promote, mi ò ní promote eléyìí. Wọ́n ní kò sí yẹn lọ́wọ́ ìyá o, pé gbogbo n tó yẹ kí ìyá ṣe gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣe, ó tẹ̀lé gbogbo ìlànà tó yẹ kó tẹ̀lé, pé gbogbo ẹ̀sùn tí wọ́n gbé wá pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ìyẹn Màmá Adépèlé Òjó. Fúndìí èyí ni NJC wá sọ wípé gbogbo petition tí wọ́n gbé wá o, àwọn dàáta, àwọn dànù bí omi ìsanwó. Now, ẹ wá jẹ́ ká béèrè ìbéèrè kan: kí nìdí tí wọ́n fi gbógun dìde ti Màmá Adépèlé Òjó, ìyẹn Chief Judge nípínlẹ̀ Ọ̀ṣun? Ẹ má gbàgbé, mo pèdè kan gbà tá a bẹ̀rẹ̀ ètò yìí tí mò ń ṣe yìí. I'm not here láti wá condemn èèyàn kan àbí láti wá bring èèyàn kan down, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó dáadáa, kò pẹ́ tí wọ́n gbèdájọ́ kalẹ̀ lórí Adédoyin lógún dìde sí ìyá yìí. Ṣùgbọ́n I'm so happy lénìí wípé ìyá yìí, Ọlọ́run á dá láre pátápátá. NJC clear ìyá wípé gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kọ, even including the complaint of the Speaker of House of Assembly in Osun State, wọ́n ní gbogbo ohun tí wọ́n wá sọ yẹn pé n kò sọ̀rọ̀ ńbẹ̀, pé rọ́ ni. Ṣé àwa fẹ́ sọ pé bóyá torí ọ̀rọ̀ Adédoyin ni wọ́n ṣe gbógun ti yá, àbí torí kíni? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á mọ̀ comment tiyín, ẹ mọ̀ comment ẹ̀ sábẹ́ fọ́nrán ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò, torí ogun yẹn dìde. Mo rántí ìgbà yẹn lórí ìkànnì Àràbà, báwọn development ṣe ń wá lórí ọ̀rọ̀ yẹn là ń make sure pé àwọn unfold ẹ̀fẹ́ yìnyín tẹ̀ ń tẹ̀lé wa. Even ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka ẹgbẹ́ àwọn agbẹjọ́rò Nàìjíríà, wọ́n against ẹ̀ pé ó ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé yẹn, gómìnà Adeleke ńgbà yẹn, pé ó lòdì sófin, pé gómìnà kankan ò lágbára láti yọ adájọ́ àgbà ìpínlẹ̀. Bàbá Fẹ́mi Fálànà náà dìde ńgbà yẹn, gbogbo wọn ni wọ́n takò wọn pé no, kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀, kó tó di pé NJC fúnra wọn, wọ́n dìde lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n lónìí, ìyá Adépèlé Òjó, wọ́n tún dá wọn láre lẹ́ẹ̀kan sí o. Abalajọ, Bíbélì náà sọ nǹkan kan, olólódodo láyà bíi kìnìún. Ìyẹn ni wípé ẹ̀kọ́ rèé o fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o. Ibi tí wọ́n bá fìwọ́ náà sí, bóyá bí adarí kan àbọ̀n gbéṣẹ́ kan lé ọ lọ́wọ́, fìbẹ̀rù Ọlọ́run ṣe é, mọ̀ ṣe nínú èké, ṣe bó ṣe yẹ kó o ṣe.
Jẹ́ kẹ́rì ọkàn ẹ kó ṣe kíni, kó dá ọ láre wípé o ti gbìyànjú. Torí whether we like it or not, ọ́fíìsì tó wà yẹn, o máa kú òun bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ rí Màlàmí ń sìn, ọ́fíìsì táwọn dìmú ńgbà tí ààrẹ Buhari ń bẹ ń bẹ, tó yẹ pé àwọn ni wọ́n ń ṣèjọba. Ẹ wá wo ohun tó dé bá Màlàmí ń sìn. Báwọn Màlàmí ṣe ń ṣe ń gbà yẹn ni wípé kò sí tó fẹ́ ṣẹlẹ̀, tí wọ́n bá fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Ẹ wá wo ohun tó dé bá Màlàmí ń sìn. Àṣé bàbá náà ń kówó rọ̀gùnrọ̀gùn owó. 57 properties ni wọ́n ti sọ pé kó forfeit interim báyìí. Wọ́n ní 57 property ẹ̀ pé kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ gbójú gbó mbẹ́ náà títí tí wọ́n fi ṣèwádìí, possibility kí gbogbo property yẹn ó lọ, ó ń bọ̀. Mo tún gbóṣùbà káre lẹ́ẹ̀kan sí fún màmá Adépèlé Òjó. Màmá, ẹ̀mí yín ó gùn nínú àlàáfíà lẹ́ẹ̀ fi lo ìgbé ayé yín. Ṣe rí ẹjọ́ tẹ́ gbé kalẹ̀ ńgbà tẹ́ dájọ́ yẹn? Ah, ẹjọ́ yẹn mi gbogbo ayé. Lágbára Ọlọ́run, ayọ̀lẹ́ gúnlẹ̀. NJC ti ní ẹ̀ẹ́nẹ́jọ́ jẹ́ o pé gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé, gbogbo ẹ̀ ló bófin mu. Ẹ̀kọ́ rèé fún gbogbo ẹ̀yin tó kù náà. Adájọ́ kan náà ń jó ní náà kọ́ ló tú àṣírí kan pé àwọn kan náà wá bá òun, wọ́n fẹ́ bribe òun lórí ọ̀rọ̀ Màlàmí. Ṣẹ́ gbàgbé? Àmọ̀ràn yín létí. Adájọ́ kan nìyẹn. Adájọ́ kan náà dẹ̀ tó ní NJC fọwọ́ gbáyà fún lẹ́ni wípé kò wàkíwà, ipò tíwọ̀ náà wà, ó máa account fún. Kódà kìí ṣe pé tó bá kú nìkan lọ́lọ́run ó béèrè lọ́wọ́ ẹ̀, kó o tó kú òǹlé ayé náà ó béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ti ń béèrè lọ́wọ́ Màlàmí ń sìn. Wọ́n ti clear ìyá Adépèlé Òjó ń sìn. Wọ́n ní ìyá ò kò hùwà burúkú kankan. Ìwọ náà, ṣé wọ́n ó clear ẹ lọ́la àbí wọ́n máa dá ẹ lẹ́bi ni? Jẹ́ ó rárá máa rókì lọ́kàn ẹ̀. Ẹ̀yin èèyàn tó ẹ wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán tó ń lọ yìí. Mo rí ròyìn yẹn, wọ́n nípínlẹ̀ Katsina ni. Ṣé rí àgàbàgebè tí ń bẹ Nàìjíríà? Ah, àgàbàgebè tó ń bẹ Nàìjíríà no be small. Ẹ̀yẹ wo bí ẹ̀ ni wọ́n ń ẹja kọ́kọ́ bira wa. Tó bá jẹ́ pé wọn ò yí mu bí ẹ̀ ní Katsina, Kano, tí ò bá sáwọn tó mú ń bẹ̀, ṣé àwọn èèyàn ò mọ̀ tà ń bẹ̀? Àwọn èèyàn ṣe fẹ́ràn àgàbàgebè lu ìná. Tó bá jẹ́ pé wọn ò mọ̀ mu bí à ń bẹ̀, mọ̀ mọ tí mọ̀ mu gbogbo ẹ̀, ṣé àwọn èèyàn ò mọ̀ tà ń bẹ̀? Now, àwọn Hisbah ni wọ́n wá lọ bá àwọn tí wọ́n ń ta àwọn ọtí yìí. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n lọ bàjẹ́, wọ́n dáná sun, wọ́n lọ destroy worth of millions of naira. Wọ́n ní nílùú àwọn ò fààyè gbà. Ẹ dúró náà, ẹja béèrè, sófin kankan ní kí n darí Nàìjíríà ni? Àwọn tí wọ́n láwọn ò gbọ́ tí láàyè lù wọ́n yìí, wọ́n ń gbowó VAT ọtí o. Ṣe rí i pé ọlọ́ọ̀mọ àrẹ́jọ́ dá Nàìjíríà? Àwọn tí wọ́n ní àfọ́ tí ń lu wa, no, àràmọ̀ ni. Ọlọ́gbọ́n case Nàìjíríà tó bá déwájú Ọlọ́run, bọ́lá ó ṣe handle tiwa ọ̀tọ̀ ni. Àwọn tí wọ́n sọ pé àràmù lọtí, wọ́n sì ń gba owó tí wọ́n ń rí lórí ọtí, wọ́n ń ná. Ṣe rí i pé case wa special case ni? Àbí ẹ̀rẹ́ rí pé special case? Àbí ìwọ tó lóò mọtí, ẹ fẹ́ ọtí, ṣó yẹ kán máa gba VAT lórí ọtí? According to ilẹ̀ tó sì mọ́ lé ní, mo ṣe wòye pé gbogbo VAT tí wọ́n bá ń gbà Nàìjíríà, àti torí ọtí o, àti torí àwọn olówó nàbí àkàntì ẹ̀mọ̀ bóyá àwọn yẹn san tax di àbí VAT ń tiwọn, gbogbo state ló ń pín sáwọn ò wá pín bẹ́ẹ̀. Ṣé wọ́n jàrámù àbí wọn ò jàrámù? Nǹkan tí mi kàn wò ni pé àwọn tó ń tọ́tí yẹn tí wọ́n lọ bọ tí wọ́n jẹ́, ó yẹ kán sue wọn ni. Ó yẹ kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́, kí wọ́n lọ sue wọn. Bóyá constitution tiwọn tí wọ́n ń lò ń bẹ̀ yẹn, ah, ok, ó fẹ́ ó dà pé constitution méjì náà ní Nàìjíríà ń lò. Àwọn kan ń lo Sharia, àfikọ́ lọ́n kó wa yọ. Àwọn nǹkan méjì tí mo ní a tún rí lónìí nù pé ká fi tú ẹ̀yin èèyàn wa, ká fi tó òun yín létí, kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Ẹ share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn míì káwọn náà rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Ìkànnì Araba ní ẹ lágbára Ọlọ́run, àníjà yín tàn mọ́. Ọlọ́run ó sọ wa. Ibi ò ní kàn yín, kò ní kàn wá náà. Ibi tá a rí mọ́ rèé. Tó bá tún dìgbà míì, á tún mú tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Bẹ́ẹ̀ yóò bá ti follow wa tẹ́lẹ̀, tẹ́ kàn ń wo fídíò wa lásán, ẹ má gbàgbé ẹ follow, kì bá jẹ́ orí Facebook, kì bá jẹ́ TikTok, kì bá jẹ́ orí YouTube ni, ẹ subscribe, ẹ kẹ́ share fídíò wa, ẹ love, ẹ comment, á rí, á mọ̀ respond sí. Ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, ẹ ń bá lóun ó ba ilẹ̀ Yorùbá jẹ́, tí ó lóun ó bà lú wa jẹ́, bí mi ṣe máa ń sọ, lágbára Ọlọ́run, Ọlọ́run bá Olódùmarè yóò bá wa tẹ gbogbo wọn rì. Ẹ o, ìgbà míì látúnjọ pàdé. Ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan náà.